Mo dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ yìí, Silicon Valley Nigeria Economy. Nígbà tí mo gbọ́ nípa màmá pé màmá máa ń ran àwọn èèyàn lọ́wọ́, mo wá wá sọ́dọ̀ wọn. Wọ́n fún mi ní 20, wọ́n ta ọjà 20,000 fún mi. Ìgbà tí mo ta tán, mo dáwó padà. Wọ́n tún wá gbé ọjà 40,000 fún mi, 40,000. Mo tún ń tà lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n tí mo bá tà tán, tí mo dá 40,000 padà, wọ́n tún fún mi ní 80,000. Wọ́n tún ta ọjà fún mi. Èyí mò ń bá lọ díẹ̀ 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 tí èmi náà lè máa rí tọ́rọ́kọ́bọ̀ tí màá fi máa jẹun. Mo dúpẹ́ lọ́wọ́ wọn, kọ́lọ́run kó ràn wọ́n lọ́wọ́. Bí wọ́n ṣe ń ràn wá lọ́wọ́, kó ràn àwọn náà lọ́wọ́, kó gbé ọwọ́ wọn sókè. A dúpẹ́ lọ́wọ́ wọn púpọ̀ púpọ̀. Ọlọ́run ràn wọ́n lọ́wọ́.
Fún ìdí èyí, àwọn wo lẹ tún rò pé wọ́n tún lè ṣe jù báyìí lọ fún yín? Kí ni àmọ̀ràn yín fún àwọn obìnrin?
Mo gbà ládùrá pé kọ́lọ́run kó ran àwọn ẹnì kọ̀ọ̀kan tọ́lọ́run ṣe ìrànlọ́wọ́ bí àwọn olówó ní Nàìjíríà láti lè máa dárú ètò báyìí sílẹ̀ láti máa ran àwọn mẹ̀kúnnù tí ebi bá ń pa. Wọ́n bá wá bẹ̀ wọ́n káwọn náà máa ràn wọ́n lọ́wọ́ bí wọ́n ṣe ń ṣe. Ilé ayé ọ̀pọ̀lọpọ̀ kan ebi ń pa tí wàhálà pọ̀. Àti ẹni tí èèyàn bá wá sọ́dọ̀ tí èèyàn bá sunkún lọ́dọ̀ wọn, ẹlòmíì ò ní fojú àánú wò yàn, wọ́n ní fojú àánú wò yàn káwọn èèyàn máa ṣe bẹ́ẹ̀. So Ọlọ́run lè máa ṣàánú orílẹ̀-èdè wa, yóò lè máa ṣàánú àwọn olówó, yóò máa ṣàánú mẹ̀kúnnù náà látara wọn. Ká rẹ́kọ̀ọ́ kọ́ pé wọ́n sì bá tí wọ́n lè ṣe fún àwọn mẹ̀kúnnù.
So ẹ sọ pé wọ́n ti fún yín ní 40,000 tẹ́ fi bẹ̀, wọ́n tún gbé, wọ́n gbé ọjà 40,000 fún yín. Ẹ dẹ̀ ti dá 40,000 náà padà fún ọjà tó gbé fún yín 40,000, ẹ dẹ̀ ti dá padà. Nísìnyí ẹ̀ ń gbèrò láti gba 80,000 ní orúkọ Silicon Valley Nigeria Economic. Kí ni nǹkan tẹ́ tún fẹ́, àmọ̀ràn wo tẹ́ tún fẹ́ fún àwọn èèyàn ní pé ṣó real ni àbí eré ló ń ṣe?
Òótọ́ ni o, téèyàn bá wá sọ́dọ̀ wọn tó bá sòótọ́, tó bá ti ń tajà wọn tó bá ti ń dáwó padà fún wọn. Àwọn náà fẹ́ kí ebi má pààyàn, kí èèyàn má wà jobless. Tí èèyàn bá ti ń ní ìgbésẹ̀ tó bá ti ń dáwó wọn padà, àwọn náà wọ́n tún máa ràn lọ́wọ́ síwájú àti síwájú sí i. So bí ẹ̀ kí èèyàn bá sòótọ́, ká máa sòótọ́, tó bá sòótọ́, Ọlọ́run ó tún máa ran àwa náà lọ́wọ́. Àwọn tó ṣe fún wa náà ò ní kábàámọ̀. Nípasẹ̀ díẹ̀ tí wọ́n fún mi tí mo dẹ̀ gbìyànjú àti tà tí mo dáwó padà. Wọ́n ṣèlérí pé tí wọ́n bá ti ń dáwó padà, wọ́n máa tún fi kún ọjà mi. Bẹ́ẹ̀ ni ẹnì kọ̀ọ̀kan bá wá bẹ́ẹ̀, wọ́n ti ṣàtìṣe fún ẹni tó bá ti wá. Ká lè sòótọ́, ẹni tí ò bá sòótọ́, tó bá jákulẹ̀, tó bá ti dà wọ́n, kò ní lè ṣàṣeyọrí sí rere. Wọ́n tó bá sòótọ́ níwọ̀nba díẹ̀ tó bá ti lé, tí wọn náà bá ti fi jẹun, wọ́n á ṣàdúrà fún wọn, dáwó wọn padà. Bẹ́ẹ̀ ni mo ṣe ń ṣe, bí mo ṣe ń dá padà.
Bí àwọn bíi mélòó lẹ lérò pé wọ́n ti ṣe irú nǹkan báyìí fún?
Wọ́n ti tó bí 20 o, àbí jù bẹ́ẹ̀ lọ, tí mo máa ń bá pàdé lọ́wọ́ wọn, tí wọ́n máa ń gbọ́jà fúnlẹ̀, wọ́n dẹ̀ máa ń dá owó padà.
Ẹ jọ̀ọ́, ẹ dárúkọ yín sí lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Rani.
Ẹ ṣé gan ma.